Ọmọ ènìyàn lam yakun shay'an madhkura. Nígbà náà ẹ lè pè mí ní Ṣakiru. Ìgbà náà a lè pè wọ́n náà ní Fàtáyì. Ìgbà náà a lè pè ní Ismaila. Ìgbà náà a lè pè ní Nàbífù. Nígbà náà kíní ni wọ́n ń pè é. Ó lórúkọ ńgbà náà. Òun náà ní nígbà tí ìyá bá fẹ́ra kù, gbólóhùn tí ó kọ́kọ́ sọ fún bàbá wa ni wípé ìrìn kíní ni o. Inú mi nà dárí nìyẹn, lam yakun shay'an madhkura. O tí ì lórúkọ, o tí ì jẹ́ kankan, o tí ì jẹ́ níta lè rántí. Ẹni bọ́lá wọn ti ń pè ta ara wa fúnra wa, kí ni ó padà kẹ́yìn wa níjọ́ tẹ́ ẹ bá gbé mi lọ tẹ́ ẹ ní sọ pé ṣe ẹni bá fa ṣàdúró lọ tẹ́ ẹni ṣe ẹni gbókù lọ tẹ́, àìní jórúkọ náà ló kẹ́yìn wa. Ọlọ́run ní àkókò kan nínú gbà, àkókò kan tí wọ́n bá àwọn ọmọ ènìyàn nílé ayé, èmi pẹ̀lú yín àjẹ́ nǹkan kan tí wọ́n lè tọ́ka sí pé orúkọ báyìí là ń jẹ́ àbí nǹkan báyìí ni wa, àbá padà dá nǹkan báyìí lọ́la. Àwọn àlọ́mí sọ pé tọ́lọ́ ń gbà lérò pẹ̀lú wọ́n mọ̀ táwọn ìlà inú, ìtumọ̀ inú ni pé àṣà ìgbà kan, ó tún yàtọ̀ sí àkókò. Wọ́n mú àyà wá pé àwọn takú la ìnà tara làbábà law anna li karratan. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà táwọn kèfèrí bá rí ìyà Ọlọ́run, nígbà ìnà yàrá làbá, nígbà tó bá rí ìyà Ọlọ́run, ìgbà ní wákàtí náà tó bá rí ìyà Ọlọ́run, yóò ní law kana li karra, tó bá ṣe é ṣe kí n padà ní n bá lọ tún ṣe jàmá. Ọlọ́run jẹ́ àṣàbámọ̀ rẹ̀ lálùkì yàmà o. Àbámọ̀ rẹ̀ pé Ọlọ́run tá a bá ti mọ̀ ní àbá ti ṣe dáadáa jù báyìí lọ, àbá ti tẹ̀lé ti ìwọ Ọlọ́run jù báyìí lọ, àbá ti tẹ̀lé ti Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run sọ̀rọ̀ èmi pẹ̀lú ilá kìyàmá. Ọlọ́run má sọ̀rọ̀ wa pé ha Ọlọ́run tá a bá ti mọ̀ ní àbá ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, àbá ti tẹ̀lé ọ̀rọ̀ Ànábì, àbámọ̀ bú nìyẹn. Àmọ́ àbámọ̀ rẹ̀ nígbà tá a bá rẹ̀ sàn tọ́lọ́run fẹ́ san wá, á ṣàbámọ̀ rẹ̀ pé bá a bá ti mọ̀ ní àbá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibn Arafa ń sọ fún pé al-hinu al-qit'atu mina ad-dari kas-sa'ati fama fawqaha. Wípé ohun tí wọ́n pè ní hin, òun náà ní ìpín kan nínú ọjọ́, nínú ìgbà, nínú ayé, tó dà gẹ́gẹ́ bí wákàtí kan nínú wákàtí 24 tí ń bẹ nínú ọjọ́ kan, àbí ohun tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní eléyìí òun ní tọ́ka sí gbólóhùn Ọlọ́run tí ń sọ pé fadharhum fi ghamratihim hatta hin, ay hatta tafna ajaluhum. Ìyẹn ni pé ìwà nábì fi wọ́n sílẹ̀ sínú ìṣì wọn, ìṣìnà wọn, títí tí wọ́n fi dẹni tó kú. Àti gbólóhùn Ọlọ́run ọba, wọ́n ní ihun tí a ń pè ní hin, ọdún kan ní ń jẹ́ bẹ́ẹ̀, odidi adé kan ní ń jẹ́ hin. Ìtọ́ka sí eléyìí náà Kùránì, nígbà tọ́lọ́wọ́ bá ń ròyìn igi tí ọlọ́wọ́ bá ń ròyìn, Ọlọ́run ní yóò ti kú kùlà ìní o. Ìyẹn ni pé igi yìí á máa so èso rẹ̀ ní gbogbo ọdọọdún. Àwọn ẹlòmíì ní rárá, ìhun tí ń jẹ́ inú oṣù 6 péré ni. Àwọn ẹlòmíì jẹ́ ní rárá o, ìhun tọ́lọ́ ń gbà lérò ni pé àti ọ̀sán àti òru ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa lo aṣọ bẹ́ẹ̀ bá ti fẹ́, ẹ ní problem. Ẹ máa lo mọ́tò kẹ́ ẹ máa lọlé, ẹ máa jẹ̀gbádùn ọkọ kẹ́ ẹ máa jẹ̀gbádùn aya. Gbogbo ohun tá a fi sọ̀rọ̀ fún yín, tá a fi Ṣọlá fún yín, ẹ máa gbádùn ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lọ́sàn-án àti lóru. Wọ́n ní ohun tọ́lọ́ ń gbà lérò pẹ̀lú ẹ̀, òun náà ní ọ̀sán àtòru. Gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run ti ń sọ yí pé fasubhanallahi hina tumsuna wa hina tusbihun, wípé mímọ́ fọlọ́run ọba hina tusbihuna lákòókò àárọ̀, wa hina tumsuna àti lákòókò ìrọ̀lẹ́. Ìyẹn ni pé hina tọ́lọ́run fẹ́ sọ pé àtọ̀sán àtòru ẹ máa gbádùn. Àwọn ẹlòmíì ní rárá, ohun tọ́lọ́ ń gbà lérò pẹ̀lú ẹni pé al-hin ismu kal-waqt yasluhu li jami'il azmani kulliha talat am qasarat, wal-ma'na annahu yantafi'u biha fi kulli waqtin wala yanqati'u naf'uha albatta. Wọ́n ní ìhun tá ń pè ní inú, orúkọ kan ní gẹ́gẹ́ bí àsìkò tó wúlò fún gbogbo ohun tá a bá pè ní Ìgbà pátápátá, kò bá kéré, kò bá dínkù. Ìyẹn ni pé ìtumọ̀ eléyìí ni pé kí wọ́n máa ṣí gbogbo àwọn nǹkan wọ̀nyí fi ṣàǹfààní ní gbogbo ìgbà, káǹfààní yìí má dúró títí fi di ọjọ́ tí Ọlọ́run yóò gbẹ̀mí wọn. Àwọn ẹlòmíín sọ pé àlè ìnù yawmal qiyama, òun ni wípé ohun tọ́lọ́ ń gbà lérò pé wa mata'un ila hin, ẹ máa gbádùn títí fi di ọjọ́ gbẹ̀dẹ̀ kìyàmà, òun lọ́lọ́ ń gbà lérò. Àwọn akọ́kọ́ nínú olùmọ̀ wọ́n máa fi yé wa pé àyà yìí tọ́lọ́ wọn bá ń sọ yìí pé wa qulna ihbitu ba'dukum li ba'din aduwwun wa lakum fil ardi mustaqarrun wa mata'un ila hin.
وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
Wọ́n ní gbólóhùn tí Ọlọ́run ọba sọ yìí pé mata'un ila hin, ìfúnni ní ròdùn ló jẹ́ fún baba ńlá wa Ádámà wípé ẹ máa jẹ, ẹ máa gbádùn fúngbà díẹ̀ ni. Ọ̀nà wo ló fi ń jẹ́ ìròdùnú? Liya'lama annahu ghayru baqin fiha, láti fi hàn Ádámà wípé eré ilẹ̀ tó fẹ́ lọ yìí o, ò ní gbé bẹ̀ lọ gbére ó dé. Ó jẹ́ ìròdùnú fún Ádámà pé wa huwa muntaqilun ila al-jannati allati wu'ida bir-ruju'i ilayha, àti pé ó lè jẹ́ ìró fún Ádámà, ìró òdùnú wípé ó padà kúrò lórí ilẹ̀ yìí lọ sínú àlìjẹ́nà táwọn ọlọ́wọ́n bá ṣàdéhùn ẹ̀fọ́ ìtayọ ẹ̀kọ́ mẹ́. Nígbà tá a bá sọ pé ìgbádùn tó fẹ́ gbádùn lórí ilẹ̀ fúngbà díẹ̀ ni, eléyìí jẹ́ kí Ádámà máa mọ̀ wípé eré ilẹ̀ yóò wọn ò ní gbébẹ̀ lọ gbére, àti pé Ọlọ́wọ́n bá ń kọ́ ó ti fẹ́ dáhùn padà sínú àlìjẹ́nà tí Ọlọ́run ti léwu jáde padà. Eléyìí Ọlọ́run fi sọ̀rọ̀ fún Ádámà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa àyà yóò máa tọ́ka sí wípé àwa ọmọ ànábì Ádámà ta yà dalatun ala al-ma'ad, kò ní jẹ́ ìró òdùnnú fáwa gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìró òdùnnú fún Ádámà. Èmi àti àyà yóò máa tọ́ka wa wípé ìpadà sí tún ń bẹ lẹ́yìn ìgbà tá a bá ṣayé bùṣe, á padà sọ́dọ̀ Ọlọ́run. Fatalaqa Ádámù min rabbihi kalimatin fataba alayhi innahu huwa tawwabur rahim.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه.
Bá mi fa mọ́tò yẹn dáadáa.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه.
Fatalaqa Ádámù min rabbihi kalimatin fataba alayhi.
فتلقى آدم من ربه.
Ádámù jẹ́ bẹ́ẹ̀.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه.
Fatalaqa Ádámù min rabbihi kalimatin, má fa híyẹ. Kò sí àmì tá a fi ń fa mẹ́ tó bẹ́ pé Hamza bá tẹ̀lé, tó sì jẹ́ pé ihun tó tẹ̀lé háwì yìí ó gba haraka gẹ́gẹ́ bí fatia àbí kasra àbí dọ́mọ̀, tí Hamza wá tẹ̀lé tó jẹ́ Hamza tó lọ́kọ́tì, ibẹ̀ ni ló gbé fa Hamza ò tẹ̀lé ha náà.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه.
Àfa má ṣe ìdìgámù mímu bí mímu, ìdìgámù mútàmá fi lẹ́yìn òsín mẹ́ ọ̀ya kò sí yìí tó gba sukun, kálukú wọn ló ní haraka, ló ní wàyẹlẹ lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí gba u, eléyìí gba i fún lọ́tọ̀ọ̀tọ̀, má ti bọ̀nù ra wọn. Bismillah.
فتلقى آدم من رب فتلقى آدم من ربه كلمات.
فتلقى آدم من ربه كلمات، آدم من ربه.
فتلقى آدم
Barakallahu fi.
فتاب عليه إنه هو التواب الرحيم.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم.
Ọlọ́run ọba ní fatalaqa, nígbà tí Ádámà àníkọ́ bá jẹ́ kí àti òun àti Háwà, Ádámà jẹ́gi àti òun àti Háwà, lẹ́yìn tí a ti ṣèkìlọ̀ fún wọn, àṣetánì ṣe sábà bí wọ́n jẹ́gi igi tí wọ́n jẹ yìí, wọ́n wá foríjọ Ọlọ́run ọba. Ọlọ́run ọba darí ọ̀rọ̀ yìí sí Ádámà nìkan, kò ní fatalaqa yáàni, kò ní àti Ádámà àti Háwà, àwọn méjèèjì ọ̀rọ̀ dé wá bá wọn látọ̀dọ̀ Ọlọ́run, àbí wọ́n gba àwọn gbólóhùn kan látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run darí ọ̀rọ̀ yìí sí Ádámà nìkan nítorí pé kíni? Nítorí ọ̀rọ̀ yìí, nígbà tó Ọlọ́run ó sọ̀rọ̀, Ọlọ́run sọ fún Ádámà wípé uskunu anta wa zawjuka aljanna. Ádámà lọ́lọ́run fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ìdí bíi mẹ́rin ló fà á tí a bá débẹ̀, a máa ṣàlàyé tọ́lọ́run fi dájú ọ̀rọ̀ yìí kọ́ Ádámà tí ó sọ pé fatalaqa Ádámù wa Hawáwù, àti Ádámà àti Hàwáwù, àwọn méjèèjì wọ́n gba ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run ọba wọn. Ọ̀nà wọn gbà àtàlákì qila ma'nahu wal-fahm wal-fitan. Wọ́n ní tàlákì ìhun tó gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí nínú àgbọ́yé wọn àti ìjáfáfá ló fà. Àwọn ẹlòmíín náà wọ́n afá sọ pé qila qabila wa akhadha, Ádámà gbà á ní ó sì dì í mú látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn gbólóhùn náà kàlímáàtì, kí irú àwọn gbólóhùn wa ní gbólóhùn náà fà. Àwọn afá tún sọ̀rọ̀ lọ́mẹ́, wọ́n tún tafsiri kalẹ̀ mẹ́ tá a padà débẹ̀. Àwọn ẹlòmíín sọ pé rárá, Ádámà ó gba ọ̀rọ̀ yìí ó dì í mú, wa kana alayhi salamu yatalaqqa al-wahyu aw yastaqbilu wa ya'khudhuhu. Ìyẹn ni pé Ádámà gbà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ránṣẹ́ sí i, ó fi gbólóhùn yẹn ránṣẹ́ sí Ádámà ni. Àwọn ẹni ẹlẹ́kẹta wọ́n ní ma'na dhalika talaqa talaqana, ìyẹn ni pé wọ́n nu Ádámà ní gbólóhùn yìí ni. Gẹ́gẹ́ báwọn náà ṣe sọ pé ká máa nu àwọn òkú wa ní gbólóhùn nígbà tó dúdú dúdú, táàdùn létí sáré pé yá Fúlàní bó ń Fúlàní, ìwọ lágbájá ọmọ lágbájá, ó tó kúrú máa kàrá ìta alayhi mina dunya, rántí ohun tó torí ẹ̀ jáde kó nílé ayé, bí annaka shahidta alla ilaha illallah, wípé ìwọ jẹ́rìí pé kò sẹ́ni tó yẹ ká sí lódodo ẹ̀fọ́ Ọlọ́run Ọba, wa anna Muhammadan Rasulullah, àti pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run Ọba ní, wa bil mu'minina ikhwa, ó sì jẹ́rìí pé àwọn onígbàgbọ́ òdodo ọmọ ìyá ni wọ́n ń ṣe fún ẹ, wa bil Ka'bati qibla, àti pé Kàábà ibùdójúkọ rẹ ní, wa bil Qur'ani dalilan wa imama, àti pé Al-Qur'ani ìtọ́ka ni àti aṣíwájú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá ń lọ sọ létí sàárè kò sákọọ́lẹ̀ ni. Lóòótọ́ Ànábì wa Muhammad ó ní laqqinu mawtakum la ilaha illallah.
صلى الله عليه
Ànábì ní ẹnu òkú yín gbólóhùn la ilaha illallah. Kò ní ká dúró létí sàárè nítorí pé òkú ò lè dáhùn la ilaha illallah létí sàárè mọ́. Àwọn àfa àwọn ìyàpẹ̀ ẹnu wípé tó òkúta fẹ́nu ní la ilaha illallah, báwo láti ṣe nù ní la ilaha illallah? Ìyàpẹ̀ ẹnu dé láàrin àwọn àfa. Ìyẹn ni pé kí la gbà lérò pẹ̀lú òkú ẹni tí ń bẹ nípò káàkú tẹ́mi ò tí ì bọ́ lára ẹ̀. Wọ́n pè é lórúkọ yìí ìtìbáru máa ṣàyàkúnù, ìwù tí yóò padà wá jẹ́ ni wọ́n fi pè é lókun nítorí pé yóò padà wá jẹ́ òkú. Èyàn lè sọ pé àbá Ṣakiru ti ń sọ̀rọ̀ yẹn òkú ni o, òkú náà ni mí nítorí pé ìwù tí ń padà wá jẹ́ ni. Àbí kéèyàn sọ pé àbá Ṣakiru ti ń sọ̀rọ̀ yẹn wà àtọ̀ lásán ni o, òdodo ni àtọ̀ ni mí lóòótọ́ nítorí pé ìtìbáru máa káànà ìwù tí mo ti jẹ́ kí n tó dé yẹn. Ó lè wu oṣooṣù kó ní àbá Ṣakiru ti ń sọ̀rọ̀ yẹn o, yẹ̀pẹ̀ lérí yẹ̀pẹ̀ ni. Bẹ́ẹ̀ ni yẹ̀pẹ̀ ni mí, láti inú yẹ̀pẹ̀ náà ti dá baba ńlá wa Ádámà. Ìtìbáru máa káànà ni wọ́n ń pèlè yẹn, ìwù tí èèyàn ti jẹ́ rí. Ànábì ní ẹnu òkú ní la ilaha illallah. Nítorí pé Ànábì wa Muhammad ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé gbólóhùn tó sọ kẹ́yìn tó fi kú, òun náà ní la ilaha illallah, àlìjẹ́nà ti wà garanti. Kò sí ohun tí ń yẹ àlìjẹ́nà fún jàmá. Báwo la ti wá nurú?
Wọ́n ní bàbá jókòó lẹ́gbẹ̀ẹ́ ni tí pọ̀ káfíńkà máa sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah.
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 Wọ́n ní báyìí ní káwa kákàjẹ́ máa sọ lẹ́gbẹ̀ẹ́ òkú pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Wọ́n ní ká máa ṣe gbólóhùn yìí lẹ́gbẹ̀ẹ́ ní tára rẹ̀ òyà tí ń pọ̀ ká kú, kó lè gba gbólóhùn yìí lẹ́nu wa, kó lè jẹ́ràn lọ́wọ́ fún kó jẹ́ pé gbólóhùn tí ó sọ kẹ́yìn ni. Àáfàá wa, ẹ dákun, kí ni púrẹ́fù yìí lérí ohun tẹ́ ẹ sọ yìí? Kò sí ibi ọ̀rọ̀. Ìsìlámù ò sì fẹ́ ká ṣe nǹkan kan láì jẹ́ pé a ní púrẹ́fù kan tó pa wá láṣẹ pé ká ṣe, àti ní púrẹ́fù tó ní ká ṣe ká nu òkú ní la ilaha illallah. Àmọ́ náà táwọn ní ká gbà fi ṣe la ilaha illallah yìí, àwọn rídìí kan fi múlẹ̀, wọ́n mú wa lọ́kọ̀ orí. Jazakumullahu khaira, ọlọ́run bàbá sanyí lẹ́sàn-án. Àwọn ẹni ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní lakinu mautakum la ilaha illallah. Bá a ṣe nu òkú ní gbólóhùn la ilaha illallah, òun náà ní pé ká máa pè é bí àfa Ṣakiru bá fẹ́ kú bẹ́ẹ̀ bá dẹ́gbẹ́ mi kẹ́ máa ní Ṣakiru kul la ilaha illallah, sọ wípé la ilaha illallah. Tó bá jẹ́ pé bàbá ni, máa sọ pé ìwọ bàbá mi, pé pàpà, ẹ sọ pé la ilaha illallah. Tó bá jẹ́ pé ìyá rẹ ni, sọ wípé màmá, ẹ sọ pé la ilaha illallah. Tó bá jẹ́ pé àfa rẹ ni, pé ustaz, ẹ sọ pé la ilaha illallah. Ẹ̀yin tẹ́ ní ká lu òkú ní la ilaha illallah yìí, kí ni tọ́ka sí ti yín? Wọ́n ní tẹ́ni àwọn ẹni àkọ́kọ́ tó jẹ́ káwọn bí dára ní pé wọn ò nu òkú ní la ilaha illallah, wọ́n ṣe lẹ́gbẹ̀ẹ́ òkú ni. Ànábì ò sì ní ká ṣe, ó ní ká nù ú ni. Bá a bá fẹ́ nù yẹn ní nǹkan, á fi sí lẹ́nu ni. Ìdí ẹlẹ́ẹ̀kejì ní pé Ànábì wa Muhammad, ọ̀nkìlẹ̀ tó jẹ́ Abu Talib, tó jẹ́ bàbá Aliyi, Aliyi yìí jẹ́ kùsí Ànábì wa Muhammad. Aliyi yìí kan náà ń jẹ́ ọkọ ọmọ Ànábì tí ń jẹ́ Fatima, tó jẹ́ àkọ́bí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Fatima tó Zahra, Fatima tí Ànábì pé njọ́ kan nígbà tí Ànábì wà lẹ́nu àmódi tí ó fi kú, Ànábì pé Fatima, Fatima súnmọ́ Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì sọ fún Fatima wípé kò ní pẹ́, kò ní jìnnà, mo fẹ́ tọ̀ Ọlọ́run ọba lọ, ọjọ́ kú náà ti dé, ó ti súnmọ́ o. Fatima bá bú sẹ́kún, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Lẹ́ẹ̀kan náà Ànábì tó pe Fatima padà, Ànábì tó sọ̀rọ̀ sí Fatima létí, Fatima tó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
Sallallahu alaihi wasallam.
Àwọn èèyàn wá ṣe mọ̀ pé kí ni ohun tó fa ẹ̀rín ní Fatima. Òun kan náà Ànábì sọ̀rọ̀ sí létí, ìsunkún. Òun kan náà Ànábì wa Muhammad sọ̀rọ̀ sí létí, ìtún rẹ́rìn. Àṣehun tánàbí wa Muhammad sọ fún Fatima ní wípé bí mo bá ti lọ, kò ní pẹ́, kò ní jìnnà, ìwọ Fatima náà ó kú, ó wà bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad.
Sallallahu alaihi
Ànábì wa kú, kò wá ju oṣù 6 lọ, Fatima kú. Jàmáà, tani bàbá rẹ̀ lè fẹ́ kú tí ó sọ fún ọmọ pé kò ní pẹ́, kò ní jìnnà, ìwọ ọmọ mi pàápàá ó ń bọ̀ wá bá mi, tọ́mọ náà máa rẹ́rìn? Jàmáà, ẹ wo ìfẹ́ láàrin bàbá àtọmọ, ẹ wo ìgbàgbọ́ jàmáà. Tó bá yẹ pé irú bàbá eléri ibú wo ní túbọ̀ kú fún mi yìí? Ẹ bàbá, mo bá fẹ́ kú njó ikú títí ẹ, kí ló kẹ́ pẹ̀lú tèmi? Èmi ti ṣe bí ìtòṣe lé ayé ni. Fatima tó Zahra. Ali yìí bàbá rẹ̀, nígbà tí bàbá bàbá Ànábì wa Muhammad kú, tí Halimatu Sàdíyà tí ó dá Ànábì wa Muhammad padà, ó dá padà fún bàbá bàbá rẹ̀. Bàbá bàbá rẹ̀ ń gbà á tọ́ nítorí pé Ànábì wa Muhammad, bàbá rẹ̀ ti kú láti inú oyún. Nígbà tó dọmọ ọdún 6, ìyá rẹ̀ náà kú. Bàbá bàbá rẹ̀ gbà á tọ́, tí ń jẹ́ Abdulmutalibi. Abdulmutalibi yìí, òun ló bí Atika, ìkànnì wọn tó ń tẹ Ànábì ní jẹ́bẹ̀. Òun ló bí Hamza, ìkànnì wọn ń kìlà Ànábì tó gbà fà fún Ìsìláàmù. Òun náà kan náà ló bí Abu Talibi. Abu Talibi jẹ́ ọ̀nkìlà Ànábì. Nígbà tí bàbá bàbá rẹ̀ tí ń jẹ́ grandpapa àtẹ́yìn pè ní pèpè, nígbà tó gba Ànábì wa Muhammad tí ń tọ, òun náà kú, ó fàyè sílẹ̀. Iṣẹ́ yìí bọ́ sọ́dọ̀ ọ̀nkìlà Ànábì wa Muhammad tí ń jẹ́ Abu Talibi, tí ń jẹ́ bàbá Aliyi. Aliyi yìí ń jẹ́ cousin Ànábì.
Àlí yìí kan náà bá jẹ sọ fúnra bó ṣe jẹ́ kùsẹ́ ànẹ́bí, ó tún fọ́mọ ànẹ́bí, ó fẹ́ ọmọ kùsẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ dọ́rọ̀ ẹ̀wò lájàṣẹ ẹ̀ ra wọn lókun ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin olókun bú. Bí kùsẹ́ kùsẹ́ bá fẹ́ fẹ́ra wọn, ẹ̀ hàn wọn lókun. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sì ń fọwọ́ pa ìdá Ọlọ́run, ẹ wá ládùúgbò ògbà. Ẹ̀yin náà lẹ́ ń fa. Ọlọ́run ó ti yan ọkọ pẹ̀lú ìyàwó tó dáa fáwọn ọmọ yín. Ẹ wà nínú ẹbí kan náà ní ẹ lè fẹ́ra yín. Àá. Ọlọ́run ní ká fẹ́ wọn, àwọn kùsìnì wa, Ọlọ́run yọ̀ǹda wọn. Tí ìbá jẹ pé súnà ti dé ni mo tiẹ̀ máa ń lé láàrin ẹbí wa pé àá. Ọlọ́run bó ṣe nígbà náà àti ìgbàgbọ́ pé Ọlọ́run ó ṣe ọmọ ẹbí yìí kan ní ìfún lóyún wálé. Kẹwàá ní ká ṣe. Nígbà tá a ti mọ̀ ń gbà náà. Àmọ́ àmọ́ pọ̀fin Ọlọ́run ni àmọ́ àgbọ́yé wípé ká bímọ láì tí ì so igi àti ìgbọ́yé ń gbà náà. Ṣé mo mọ̀ pé bàbá wọ́ra wa délé tó ti ń bẹ níkùn ẹ̀ ó kẹni tí ó ṣe. Jàmá eléyìí dáa púpọ̀. Bọ́mọ ẹ̀gbọ́n bá ń fọ́mọ àbúrò, bọ́mọ àbúrò bá ń fẹ́ gbọ́n. Ustaz Baro yìí máa ń ṣe, àwa Yorùbá làwa kì í ṣe. Yorùbá gba Ìsìlámù, àwọn Haúsá ń ṣe. Wọ́n wà ní à igi àwọn Haúsá ta ní so igi Haúsá igi Ìsìlámù ni. Igi Yorùbá náà ni máa ń yapa jàmá gbogbo nǹkan tí Yorùbá láyé yìí, Yorùbá máa ń dira ayé yìí. Agbẹ̀sìnmágbòfin àfa àgọ́mí ti parí ọ̀rọ̀ yìí, ó ní fàlà ibùmí Yorùbá sí wá nàdínà ó kàdí nínà sọ̀rọ̀ làkàdí ní Muhammadin.
فلا عيب في
Yorùbá sí wá dínà ó kàdínà sọ̀rọ̀ lákàdínà Muhammad.
Ó ní fàlà ibà fi Yorùbá, Yorùbá ò lábùjẹkù kankan lára. Tó bá jẹ́ pé ká ṣàkọlé àlejò, ọ̀gá ni Yorùbá. Tó bá jẹ́ pé ti ká kéwú ká ní fàṣà, dánsákì wọn, alájìká bàtà mọ́lá wọn. Tó bá jẹ́ pé ti ká ṣọ̀ṣọ́, Yorùbá mọ ohun tá a wọ̀, ó mọ̀rú fìlà tá a dé sí, ó mọ̀rú bàtà tá a dé sí. Tó bá jẹ́ pé ká dá láwọn, Yorùbá dá láwọn, wọ́n lágbèéká, wọ́n máa sọ, wọ́n lọ́pọlọ, wọ́n ní gbogbo ẹ̀sìn wa nàdínà. Kò sábùjẹkù kankan lára Yorùbá tí yẹn lè rí. Yorùbá wọ́n perfect. Ṣùgbọ́n ṣé ẹ̀sìn mọ̀ pé gbogbo nǹkan tí adjective tí wọ́n bá tó bá fi qualify yẹn tí tó bá ní mẹ́ẹ̀ ṣe mọ̀ pọ́ ti bọ̀rọ̀ jẹ́. Tí Yorùbá bá ròyìn yẹn títí tó bá ní ṣùgbọ́n yé ó fẹ́ wo gbogbo ohun tí bọ̀ ní àbá. Tí àgbẹ̀ bá sọ̀rọ̀ títí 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 tó bá ní but ah. Àbáwá gómìnà wọn sọ pé síwá ìhun tó kàn tí ẹ bá Yorùbá jẹ́ ẹ̀sìn tí Yorùbá ń sìn ẹ́nàdí iná ẹ̀sìn wọn kàdí nínà sọ́ra ó dà gẹ́gẹ́ bí ẹ̀sìn àwọn Kírísítẹ́nì, ṣé wọ́n purọ́ ni? Àbá àgọ́mí kó tó sọ eléyìí, ẹ rò pé èébú ni wà láyé pé wá sákèsì ẹni tó níbi tá a kù sí tó sọ fún àjẹmọ́. Ó yẹ ká túnbẹ̀ ṣe, ó fẹ́ dáadáa fún wa ni òun lè lómi gbà síbi inú bóyá ó sì bọ̀ tẹ́lẹ̀ Yorùbá. Ṣé kí ni Yorùbá jẹ́ gangan? Ìran tó yẹ ká bọ̀ tẹ́lu ní Yorùbá, nítorí pé Yorùbá agbẹ̀sìn mágbòfin. Àbá Haúsá làbá gomi kọ́nà bá wa délẹ̀ fún ó ń bẹ́ náà tó tú Alukur'ani sédè Haúsá, òun ló dájà mọ́ Ìzálà sílẹ̀, Ìzálà nílẹ̀ Haúsá. Àfa àti tiẹ̀ náà sì ní àfa Nasiruddin Kabara Sufi pọ̀nbélé làfà ẹ̀. Ọlọ́run wá ní kí ẹ̀kọ́ funfun kó jáde láti inú kòkò dúdú. Àfa rẹ̀ Sufi ni àfa Nasiruddin Kabara làfa gomi Sufi hàn ní nínú Nàìjíríà. Kò wá torí pé mọ́jálì súnà kó má gbà pé ọmọ yìí lóòótọ́ ojú ọ̀nà wọn papọ̀ àmọ́ olùmọ̀ ni ìyẹn làwọn àbá ti wà òní. Tó bá lè sọ nǹkan tí wọn ní wọn ní àwọn ọmọ o tẹ́bá ní ẹ̀dá kún tá a bá ṣàkíyèsí sọ kí lẹ́yìn tó ní àlá aláàrin kí lọ́mọ yẹn o. Àní Àníkẹ́ ẹ sọ̀rọ̀ ọmọ ẹ fi wá ẹ̀ sílẹ̀. Tí mo bá gbọ́ ni tí mo ń ṣe àánà kúkú láyé káàkiri máa dọ́mọ rẹ. Bí n bá wá ń ṣe bẹ́ẹ̀ kiri, báwo lẹ́yìn yóò ṣe lajú èyí tẹ́ wà lókùnkùn yìí? Ẹ ní lajú, afọ́jú máa fa afọ́jú pọ̀ káàkiri ni. Àwọn àti afọ́jú tó sùn, afọ́jú tó dijú tó lóhùn sùn, ìgbà tí ó sùn tẹ́lẹ̀, tálẹ́ni tó rí àtẹnẹ́ńtà ẹ̀yẹ. Ibi tá a ti ń bọ̀ ni pé bẹ́ẹ̀ bá rí kùsí kùsí tó fẹ́ fẹ́ra wọn, Alhaji Bí ṣe ń gbọ́ Aláàjì sọ́yè ṣe wà ń bẹ̀, Aláàjì Gbàdámọ́sí ṣe wà ń bẹ̀, ẹ̀yin bàbá bàbá náà ẹ sá máa gbọ́. Bẹ́ẹ̀ bá ní kùsíkùsí ẹ̀ tó fẹ́ fẹ́ra wọn bá ṣámúsì, ẹ tẹ́tí gbọ́. Aláàjì Fálílù ṣe ń gbọ́, Aláàjì Fálílù Gàzá ṣe wà ń bẹ̀, ẹ máa gbọ́, ẹ máa tẹ́tí gbọ́. Bẹ́ẹ̀ bá ní kùsíkùsí ẹ̀ tó fẹ́ fẹ́ra wọn, ẹyẹ ta kò fi Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀, ohun tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni wọ́n fẹ́ ṣe, ẹ so igi fún wọn. Mùsùlùmí kì í ta kò fi Ọlọ́run. Nígbà tó ṣe pé àwọn méjèèjì ni wọ́n láwọn fẹ́ fẹ́ra wọn, domain prevail, kì í ṣe ohun tá a lè dá sí. Èèyàn kì í yankọ fún yàn, èèyàn kì í sì yaya fún yàn. Jama, ẹ máa ní ṣe bí orúkọ kan náà ni wọ́n ń sin é, ó dáa bẹ́ẹ̀. Orúkọ kan náà kan máa sin yẹ́ níjọ́, kò sí ohun tó burú mẹ́. Tẹ́ bá ní ṣe bọ́mọ bàbá kan náà ni wọ́n, wọ́n kì í ṣe ọmọ bàbá kan náà. Omi míì ti rò pọ̀ mọ́ ti bàbá míì, omi ìyá èèyàn kọ̀ọ̀kan wọ́n ti rò pọ̀, kì í ṣe omi kan náà mọ́. Ibi àti pàtàkì fi yà síbi gbogbo eléyìí, ẹ jẹ́ pé yín wá sí tílé torí pé a ti ṣàkójìnà. Òun náà ni ọ̀rọ̀ àlí. A fẹ́ sọ̀rọ̀ pé báwo la ṣe ń nu òkú ní la ilaha illallah. A fẹ́ wá nu òkú ní gbólóhùn yìí. Òye lè jẹ́ kèfèrí, kó jẹ́ ládùúgbò wa àbí kó jẹ́ bí wa tí kìí ṣe mùsùlùmí. Kárí pé ń pa ọ̀ká kú, ká sì dọ́dọ̀ ẹ̀ ká sọ fún pé bàbá alágbájá, ẹ sọ pé la ilaha illallah. Bónítọ̀ wọn ò bá forí kalẹ̀ rí, tó bá sọ la ilaha illallah náà, ó kọ́ lọ́wọ́ nífà. Eré iná ṣẹlẹ̀ láyé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ẹni tí ò forí balẹ̀ fọlọ́run ọba rí, ó kú Ọlọ́run ọba nífà. Gbólóhùn tó sọ kẹ́yìn ayé ẹ̀, òun náà ní la ilaha illallah, ó sì ti bẹ̀ wà lìjánná. Béèyàn bá rí sọ tí kì í bá ṣe mùsùlùmí, tó bá jẹ́ pé gbólóhùn yìí ló sọ kẹ́yìn, àwa mùsùlùmí lálọ́wẹ̀ lákèrò sí lára lágbèsí kòtò, òkú wa ni. La ilaha illallah yìí, Ànábì ní ká nu òkú. Àwọn àfáà kejì wá sọ pé a máa sọ fókù pé kó wí ni. Bókù bá ti wá wí gbólóhùn yìí, a gbọ́dọ̀ bá sọ̀rọ̀ mímọ́. Kó jẹ́ pé gbólóhùn tó kù sọ kẹ́yìn, ó lè jẹ́ pé bàtà bá sọ fún lẹ́nìí, a ní bá sọ̀rọ̀ mímọ́, kó má sọ̀rọ̀ mímọ́, kò bá wà kú lẹ́yìn ọ̀sẹ̀ kan tá tí ò bá ti sọ̀rọ̀ mímọ́, gbólóhùn tó sọ kẹ́yìn nìyẹn. Wọ́n ní ìtọ́ka sí ìtàwọn lérí ẹ̀ ní pé Ànábì wa Muhammad nígbà tó lọ bá ọ̀nkìlẹ̀ bàbá Ali Abu Talibi, ń sọ fún pé ẹ am mo náà nkìlọ̀, ìwọ ọ̀nkìlẹ̀ mi, kul la ilaha illallah, sọ wípé la ilaha illallah. Ànábì ò jókòó sẹ́gbẹ̀ẹ́ kó máa ṣàzíkiri. Ẹlòmíì wá jókòó sẹ́gbẹ̀ẹ́ ni tí wàá la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. La ilaha ṣé la ilaha illallah sí i. Ànábì wa Muhammad sọ pé ìwọ ọ̀nkìlì mi, ọ̀nkú ọ̀nkú, sọ wípé la ilaha illallah. Ànábì ṣe gbogbo wàhálà yìí, bàbá àlè yóò rí sọ. O lè sọ fún kó má rí sọ, o sì lè sọ fún kó rí sọ. Àmọ́ ojúṣe gbogbo mùsùlùmí tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ni tí bá ń pọ̀ ká kú, onítọ̀hún jẹ́ mùsùlùmí o, kò jẹ́ mùsùlùmí o, ó gbọ́dọ̀ sọ gbólóhùn yìí bù. Ibi tá a ti wá ń bọ̀ tá a fi yẹ bí gbogbo eléyìí, òun náà ni pé gbólóhùn, àwọn gbólóhùn tí Ádámù gbà látọ̀dọ̀ Ọlọ́run, báwo ló ṣe gbà á? Àwọn apá kan náà wọn olùmọ̀ sọ pé Ọlọ́run ọba ó nu Ádámù ní gbólóhùn yìí ni pé máa sọ gbólóhùn náà kí n lè fi gba àforíjì rẹ. Fàtàlá kọ́.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم.
Àwọn apá kan nínú olùmọ̀ wọ́n ní àwọn gbólóhùn yìí, òun náà ní pé àlámà aláwù fàǹtàfà bìyà ìlìhámù táwọn àfa máa ń wá káàkiri pé tó bá ti ní má tún wá ìmọ̀ lọ mọ́, gbogbo ohun tí wọ́n bá ń bí ẹ́ ó máa gbọ́n ni. Ìlìhámù kan bẹ tí tábìlì àdàbí ni wọ́n máa ń pè é. Ìlìhámù yìí nígbà tí nǹkan ò tí ìyá wa náà, La ilaha illallah. Ó gba àwẹ̀ fún. Ó wà hàǹtú yìí, hàǹtú yìí ló kọ́kọ́ fi máa ṣínu. Ó tún wá ní àwọn ìsinmi kan tó máa fà á, tó máa fi ṣàdúrà. Àṣà ń tara wa dànù ni. Yorùbá náà ní ilẹ̀ àrùn. Abẹ́rẹ́ ni ẹ̀yin Yorùbá. Ẹ̀yin náà ní. Ṣé ẹ̀ ní ní? Yorùbá ò sí bímọ ni. Ó wà. Ṣé a máa ń èlò ẹ̀? Bàbá láwọn ọmọdé ẹ̀. Ó dùn mí pé bàbá aṣúgbà ò sí ń bí. Àwọn sọ púpọ̀ fún wa. Tẹ́lẹ̀jà òjijì ń bẹ tí wọ́n ń jẹ ní o lọ́gànjọ́ òru. Ṣẹ́mẹja tó ń pè lẹ́jọ́ òjijì? Ẹja tó yẹ pé tó bá wà lómi tí wọ́n bá fọwọ́ kẹ́ ẹ máa ń gbìyànjú gẹ́gẹ́ bí kùrán. Ẹ àwọn Yorùbá náà ń ṣe. Wọ́n ṣe láti jẹ, ó wà bọ́ sí o. Ó jẹ, ṣé nǹkan rẹ nìyẹn? Ìhòòhò tí Ìsìlámù ní ká tọ́jú. Àti mọ̀ pé bàbá wa wò ó ní ohun tá ń jẹ. Àṣetánì ló dó tiwa ló ṣe májẹ̀mú ni fún wa. Bàbá sì fẹ́ ṣe àṣejẹ yìí, ó láwọn èròjà pẹ̀lẹ́jà òjijì yìí. Wọ́n kì í sì fepo ṣe é, wọ́n yìí fepo pupa sí. Obì àbàtọ́ lójú mẹ́ta ẹ máa ń lọ sínú ẹ̀, tí wọ́n ń pè ní àpàlà. Ọbẹ̀, ọbẹ̀, ẹ sá mọ ohun tó ń pè lọ́bẹ̀. Àtàrí ní máa ń lọ sínú ẹ̀. Àdàdúró bẹ́ẹ̀. Àdàdúró. Ìmí ń bẹ tẹléwé ọgbọ́. Lóríṣiríṣi bẹ́ẹ̀ tí àwa Yorùbá ń sọ yí pé à, ìlìhámù ni, ìlìhámù ni, ìyẹn náà ni wípé kí ni? Ogun sọ yìí. Ìyẹn ni pé wọ́n ní gbọ́ àwọn gbólóhùn tí Ádámù gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí, Ọlọ́run sọ sí níyè ni. Ádámù sì profite, ó fi ṣàǹfààní, ó fi tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Fọ́tàlá kọ́ Ádámù àfáwọn mẹ́kí ìsọ̀bà pé ànáwó àlàámà fantafa bíà. Àfáwọn Alhassan ó ní kọ̀búlù wa. Ìyẹn ni pé gbígbà tí Ádámù tó gba ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba sọ, òun náà ni tààlùmí ìlà. Òun ni pé Ádámù kọ́ gbólóhùn yìí gẹ́gẹ́ bí èèyàn ṣe ń kọ́ ìmọ̀. Wà àmìlà biha, ó sì fi ṣiṣẹ́. Àti gbọ́ pé Ádámù gbà á. Àwọn àfáà sì ti yàgbẹ́ ẹnu irú àwọn gbólóhùn wo ni Ádámù gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba. Fatalaqa Ádámù min rabbi kalimatin fataba alayhi innahu huwa tawwabur rahim.
فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم.
Àwọn àfáà yàgbẹ́ ẹnu pé kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú àwọn gbólóhùn yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti yàgbẹ́ ẹnu wípé báwo ni Ádámù ṣe gba gbólóhùn yìí. Àwọn ẹni àkọ́kọ́ wọ́n ní àfáwà Ibn Abbasi àti Al-Hasan àti àfáwà Sa'id ọmọ Jubairu àti Dahhak àti Mujahid. Wọ́n ní àwọn gbólóhùn tí Ádámà tó gbà látọ̀dọ̀ Ọlọ́run tó fi rí àforíjì òun náà ní gbólóhùn Ọlọ́run bá tó sọ pé waqala rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal
khasirin. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Wọ́n ní gbólóhùn yìí, òun náà ni àwọn gbólóhùn tí Ádámà tó gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba tó fi rí àforíjì. Wàkọ́lá àti Ádámà àti Háwà wọ́n sọ pé Rabbana, ìwọ Ọlọ́run ọba wa, ìwọ tó ń rè wá, ìwọ tó dá wa, ìwọ tó ṣọ́ wa, ìwọ tó ń ṣàmójútó wa, ìwọ tó ń fún wa lálàáfíà, ìwọ tó dáṣọ ìbò wa. Rabbana, ìwọ Ọlọ́run ọba wa, zalamna anfusana. Èyí tá a ṣe yìí, igi tó ní ká má jẹ tá a jẹ yìí, a fi ṣàbòsí fún Ọlọ́run ọba.
Ẹ̀mí ara wa la ṣe fún. Zalamuna anfusana, àti bù ẹ̀mí ara wa sí. Pé àgbà kìlọ̀ wọ Ọlọ́run ọba, ihun tó ní ká má ṣe ìkìlọ̀ yìí. Ó wọ̀ wá létí èṣù tó kán tàn jẹ bá wa, aṣàbòsí fẹ́mi ara wa níbi ìwà yìí. Zalamuna anfusana wa in lam taghfir lana. Ìwọ Ọlọ́run, bó o bá wá foríjì wá, àforíjì rẹ̀ là wá. Gbìmù ní gbólóhùn tọrọ àforíjì ti wá níbi wípé in lam taghfir lana. Ìyẹn ni pé kò ní ìdí kájẹ ìtumọ̀ rẹ̀ pé jẹ́ máa ń wẹ́ pé ìwọ Ọlọ́run foríjì wá, èyí tó o bá wá lọ foríjì wá, àwọn Ọlọ́run talẹ́ntì tó tún foríjì wá. Ọlọ́run ò rẹpẹtẹ kí wọ́n sọ gbólóhùn ìgìfìrí lànà ń bẹ̀, àmọ́ ó sọ gbólóhùn wípé in lam taghfir lana, tó o bá lọ foríjì wá, sẹ́ni tó fẹ́ tọrọ àforíjì lè dédé sọ gbólóhùn yẹn fọlọ́run láì jẹ́ kó sọ gangan. Bí pé yẹn ń ṣèlérí ni wọn sì tó ṣèlérí. I'tarafa bidhunubihima, àwọn méjèèjì wọ́n jẹ́wọ́, wọ́n reconnect ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe Ọlọ́run. Ó ní lam taghfir lana, ìwọ Ọlọ́run bó o bá foríjì wá, ìwọ ṣàforíjì nìkan là ń fẹ́ o, wa tarhamna. Ta ni ó foríjì wá bó o bá foríjì wá? Wata illa anta rabbi zalamtu nafsi faghfir li innaka antal ghafurur rahim. Òun náà ní pé subhanaka, mímọ́ fún wa lọ́wọ́ ọba, la ilaha illa anta rabbi. Kò sẹ́ni tó yẹ ká jọ́sìn fún lódodo àyàfi wọ́n Ọlọ́run ọba, ọba tó dá mi, tí ń rè mí, tí ń tọ́jú mi. Zalamtu nafsi, mi ṣàbòsí fún wọn Ọlọ́run ọba, èmi ara mi ni mo ṣàbòsí fún. Faghfir li, ìwọ Ọlọ́run ọba foríjì mi o. Innaka
أنت الغفور الرحيم.
Nítorí pé ìwọ Ọlọ́run ọba antal gàfúrù, èèyàn kan ní pẹ̀lẹ́ ní alẹ́ gàfúrù. Bàbá pèjì alẹ́ gàfúrù. Ó ní ìwọ Ọlọ́run, ìwọ lọba tí máa foríjì ni, foríjì ni, foríjì ni kan ò sí gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run. Al-Ghafuru, Al-Ghafaru, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ar-Rahimu, ìwọ lọba tó ọba kẹ́ni tí ìkẹ́kọ̀ọ́ òtún kún bí kankan mọ́. Bẹ́ẹ̀ yẹn bá lóun fẹ́ kẹ́mi ní ìsìn, tó bá raṣọ fún mi ní òkú bàtà, kódà ní okòwò tàyẹ̀, tó bá sanwó tàyẹ̀ tó máa ní àfìlà tí ń dé sí ńkọ́. Bẹ́ẹ̀ yẹn bá ra mọ́tò fún mi, ilé tí mo fẹ́ fi gbé mọ́tò náà sí ńkọ́. Bẹ́ẹ̀ yẹn bá ra lẹ̀ fún mi ní ó kẹ́mi lóòótọ́, ra lẹ̀ fún mi, ilé tí mo fẹ́ kọ́ sílé ní mo fẹ́ rówó sí mọ́. Ṣùgbọ́n ìkẹ́ tọ́lọ́hun kì í ṣẹ́kù síbì kan bó bá fẹ́ kẹ́yàn. Ó ní ìwọ Ọlọ́run, ìwọ lọba tó ṣe pé o máa ń forí jì ní, ìwọ náà sì lọba tó ṣe yí pé o máa ń kẹ́ni. Kí Ọlọ́run kó má yọwọ́ ìkẹ́ lẹ́ ara ẹni kọ̀ọ̀kan wa. Ó rí kà tí wọ́n kọ́ ala sákìl arṣi sí ẹsẹ̀ aláràṣì Ọlọ́run ọba, kí ni ohun tó rí? Òun náà ni Muhammadu Rasulullahi, wípé Ádámà rí eléyìí, eléyìí tó rí ló fi ṣìpẹ̀, ló fi bí Ọlọ́run, Ọlọ́run fi borí jì. Àwọn ẹni ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní ohun tí Ọlọ́run bá gbà lérò àwọn gbólóhùn yìí lọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba Ádámà, wọ́n ní nǹkan mẹ́ta ní al-buka wal-haya'u wad-du'a'u. Òun náà ní ẹkún, Ádámà sunkún lọ́pọ̀lọpọ̀, wal-haya'u, bẹ́ẹ̀ náà ní Ádámà ó ti dún lọ́pọ̀lọpọ̀, wad-du'a'u, ó sì ra ọ́ra sẹ̀, ó sì bẹ̀ fún Ọlọ́run. Wọ́n lóun náà làwọn gbólóhùn náà. Ọdún mélòó ni Ádámà fi sunkún yìí? Ọdún mélòó ni òfin lè gbórí sílẹ̀, ni òfin lè gbórí sókè tí fi wọlé? Insha Allah, tó bá di lọ́la, á máa ṣàlàyé àti àwọn ọ̀rọ̀ tó kù tí wọ́n sọ nípa wípé kí ni Ọlọ́run ọba ó gbà lérò pẹ̀lú kàlímáàtì, àwọn gbólóhùn tí Ádámà máa gbà látọ̀dọ̀ Ọlọ́run tó fi rójú rí Ọlọ́run. Ẹ dúró kẹ́ gbà béèrè. Àwọn ni wọ́n fẹ́ fi ṣe ọmọ ìyá wa Ibrahim náà ti dé. Gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ lọ Kétu, kí wọ́n kàn sí Kétu àlérè tù lọ́la, àpò kan àbọ̀ ni Ọlọ́run.